Ó yá, ẹ má ti lọ, ẹ jẹ́ á jọ wo fídíò yìí, ẹ jẹ́ á jọ wò ó, ẹ̀yin náà wò.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat ní United States of America, Oríyọmí Support Group, Oríyọmí Support Group USA chapter, Oríyọmí Support Group USA chapter. Wọ́n ní first batch nínú àwọn mọ́tò tí àwọn fẹ́ kó fún wa, àwọn ti kó first batch yẹn dé. Nínú ẹ̀, àárẹ̀ tó jẹ́ pé èèyàn kan ló gbélẹ̀, àárẹ̀ tó jẹ́ pé wọ́n dáwó jọ pé ẹja jọra ni, àárẹ̀ tó ti dé, àárẹ̀ tí ò ti dé. Ṣùgbọ́n mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí, Oríyọmí Support Group, Oríyọmí Support Group United States of America chapter. Canada ò tí ì dé o, wọ́n ń bọ̀ o. United Kingdom ò tí ì dé, wọ́n ń bọ̀. France ò tí ì dé, wọ́n ń bọ̀. Oríyọmí Support Group USA chapter. Tí mo sọ pé London náà ò tí ì dé, àwọn African countries náà, àwọn náà ò tí ì dé. Àwọn Germany, àwọn náà ò tí ì dé, mo ti dákọ̀ France.
France, Paris.
Àwọn Arabian countries bí àwọn Dubai, Saudi Arabia, Qatar, Kuwait, àwọn náà ń bọ̀. Oríyọmí Support Group United States of America USA. Yes, mẹ́ta ti dé nínú àwọn ìtàn ló ń bọ̀. Mo sọ fún yín pé mi ò lówó lọ́wọ́, ṣùgbọ́n mo léèyàn, mo láwọn èèyàn gidi. Àwọn kan ní, "Ah, yóò step down tó bá yá, yóò step down fún lágbájá." Àwọn nǹkan tí ó máa fún yín assurance pé mi ò ní step down ni pé, ṣé mi ni mo ra mọ́tò yìí? Ṣé mi ni mo ra àwọn eléyìí? Àwọn tó lè step down dẹ̀ ní wọ́n dẹ̀ láwọn ò ní step down. Á jọ dìbò ni, ṣùgbọ́n àwọn làwa ó wọlé lágbára Ọlọ́run. My people are ready. A ti ṣe meetings pẹ̀lú wọn, a ti rí wọn, a ti sọ̀rọ̀, a ti ṣe, a ti ní ìpinnu pé a díje ipò gómìnà ní ọdún 2027 nípínlẹ̀ Ọ̀yọ́. A sì wọlé lágbára Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run ni gbogbo nǹkan wà. Àwọn ló máa ń yan ọba, àwọn ló máa ń yan ìjòyè, òun ló máa ń yan olórí. Òun náà ló dẹ̀ ní ọkàn wọn, ló ní ẹ̀mí wọn. Òun ló ní pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. So àwa èèyàn gan ò ní choice pé ká gbà tó fẹ́ ṣe lọ, ká dẹ̀ tẹ̀lé. Ọdún 19 wọn ní campaign ó bẹ̀rẹ̀ fún presidential, senators àti House of Representatives. Gbogbo ẹ̀ náà la dẹ̀ ní nínú Accord lẹ́yìn presidency, presidential tá a ní, but senator wa, House of Rep wa, á bẹ̀rẹ̀ campaign wa lọ́ndì 19. Àwọn tẹ́ bá rí pé Oríyọmí lẹ rí lára ẹ̀, kò mí pé Oríyọmí nìkan ni yóò ṣiṣẹ́ fún. Gbogbo àwọn èèyàn tán jáde ní under Accord nípínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn ni yóò ṣiṣẹ́ fún. A sì tún ń retí bíi 20 tó ń bọ̀. Àwọn kan ti wà lójú omi tán ti pè wá, àwọn kan ti wà lójú omi tán ti pè wá, àwọn kan wọ́n ní àwọn ṣẹ̀fẹ̀ gbé láyìí tá a ti ní record ẹ̀ lọ́wọ́ nìyẹn. A mọ̀ kó sì tún máa jù bẹ́ẹ̀ lọ. Èmi kọ́ ni mo fẹ́ dá ṣe, èmi kọ́. Ìlú yìí ló sọ kó tó bẹ́ẹ̀, ìlú yìí ló sọ pé àkókò tó ó máa láìlẹ́nìkan náà ò tiẹ̀ jáde, kí nǹkan tiẹ̀ yí padà díẹ̀. Ẹ tiẹ̀ já wò ó, bóyá wọn máa láìlẹ́nìkan bọ́ náà bá débẹ̀, bóyá yóò mọ̀ fìyà jẹ̀yà àti bàbá rẹ̀ tó wà lọ́jà, ètí nájà oko, alájàpá ni, alárùbọ̀ ni, aláta, ẹlẹ́ran, elépo, bóyá yóò mọ̀ fìyà jẹ wọ́n, bóyá kò ní mọ̀ wọ́n mọ́. Ẹ jẹ́ ká tiẹ̀ dán wò ná. Ẹ jẹ́ tiẹ̀ change ọtí tá a rọ sínú ìgò yẹn, gin tá a rọ sínú ìgò yẹn, ẹ jẹ́ change ẹ̀ ná, torí pé ìgò gan kọ́ ló ń fún wa ní taste ọtí. Ọtí tá a rọ sínú ìgò ni. Tá a bá wá ń rọ ọtí kan náà sínú ìgò kan, ọtí kan náà sínú ìgò tá à ń change, wọ́n á ní remodeling, rebranding. Asáà rebrand ẹ̀ náà ní kankan náà là ń rebrand, ṣùgbọ́n títà àrọ́nú ẹ̀ kankan náà ni wọ́n máa fún wa result kan náà. Gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ ti ń rí sìn ní wọ́n gàrí ní wọ́n sẹ̀mó, wọ́n ti ń pínwó káàkiri. Mi ò lówó tí màá pín, mi ì ní tí màá gbogbo tí mo bá ṣe, genuinely ni mo ṣe, genuinely ni mo ṣe. Fún de eléyìí, ẹ bá mi ṣàdúrà fún àwọn Oríyọmí Support Group tí wọ́n wà ní United States of America.